Ah, wàhálà ńlá ti bẹ́ sílẹ̀. Kó tóó di pé ń sọ nǹkan kan, ẹ kọ́kọ́ wo fídíò adẹ́rìn-pọ̀ṣónú tí wọ́n ń pè ní Alága Lamba. Mò ń bọ̀. Nàkànàkànà ti nà mẹ́ẹ̀gà, ìjà ti dé. Mò ń bọ̀, ẹ kọ́kọ́ wo fídíò yìí náà.
Photo no be juju be that.
Gbogbo yín náà lẹ ti rí fídíò náà. Ẹ rí i pé Alága Lamba ó múra bíi báwọn mùsùlùmí bí wọ́n ṣe máa ń múra. Àwọn àáfàá ti fárígá, wọ́n ti sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Ń play ẹ̀ fún yín. Gbogbo yín náà tí wọ́n jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín wo YouTube channel ẹ jẹ́ bá tẹ subscribe button. Ikú aya, ikú omi kọ́kọ́ ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Ẹ jẹ́ àjọ gbọ́ ihun tí àwọn àáfàá tí wọ́n sọ lórí fídíò tí Alága Lamba tó fi aṣọ àwọn mùsùlùmí táwọn obìnrin mùsùlùmí máa ń wọ̀. Ó yẹ gbọ́n tá àáfàá sọ. Ìjà ń bọ̀. Ẹ dẹ̀ mọ̀ yìí pé àwọn àáfàá wọn ti sọ, wọ́n ní n tó bá jẹ mọ́ tẹ̀sìn, ẹ má fi ṣe yẹ̀yẹ́. Àwọn ò gba ẹnikẹ́ni láàyè láti máa fi ẹ̀sìn mùsùlùmí láti máa fi ṣe comedy yálà. Ẹ gbọ́, kí lè ro tiyín? Ẹ gbọ́n tá àáfàá yìí sọ, kẹ́ wá drop comment. Ó yẹ jẹ́ àjọ gbọ́ n tá àáfàá sọ. Kànáńkànnà sí mẹ́nẹ́mẹ́gà o.
Tẹ́wọ̀ báyìí, tẹ́ ẹ máa fi irin sí ọ̀ṣọ́ ẹ̀sìn Islam, tẹ́ ẹ máa fi ṣe yẹ̀yẹ́, Ọlọ́run ti pàṣàmọ́lẹ̀ fún yín, Ọlọ́run ti pòwe fún yín, Olódùmarè alágbára ti sọ̀rọ̀ yín. Irú tó rọ́ọ̀lù àwọn tànà, ṣé bàbá tànà náà ní tòní tó ní Fáráò lára nígbà tí Fáráò ti ń da Ànábì wa Mósè ti ń dà láàmú nítorí sí Ọlọ́run. Alágalaba ọ́fíìsì rẹ àti ìwà rẹ, ó béèrè ìnira àtẹkù sínú ayé ẹ, Ọlọ́run dẹ̀ fún ẹ. Mo wí direct. Ah! Alukurani ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa ní láì lámúyàntáì, a'udhu billahi minash shaitani rajimi, bisimilahi rahmani rahimi, láì lámúyàntáì alimunafikuna walladina fi kulubihim maradun. Àwọn tí wọn bá ti bọ̀wọ̀ fún aṣọ àṣẹ, aṣọ jìlìbáàbù, ọ̀rọ̀ yìí ní ìlànà ìnàmí ń jàlá bíbí náà ní bábọ̀. Olúwa ní láì lámúyàntáì alimunafikuna, àwọn mọ̀nàfìkì, àwọn agbóyìnsọ yìí, àwọn tí wọ́n rí irin sí Ọlọ́run tí wọ́n fẹ́ sọ dídàkudà.